Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ìyá, ẹ̀jẹ̀ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Òmìnira ní Yorùbá nation
Òmìnira ní Yorùbá fẹ́ o náà là ń ṣe ládùúgbà pé kọ́lọ́n fún wa, ká tiẹ̀ wà láyé wa, káwa náà máa dá pàṣẹ wa, owó tiwa tí wọ́n bá ń pa kí wọ́n máa ná fún wa. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò tí ń ṣojú ọmọ Yorùbá káàkiri ayé, Yorùbá Nation Now. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú mi live ní ọ̀sán yìí, ẹ ṣé o, mo dúpẹ́ púpọ̀, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ ò sí pẹ̀lú mi lọ́sàn-án yìí, ẹ padà lọ kẹ́ ẹ lọ wo fídíò tá a ṣe lọ́sàn-án yìí live báyìí la ṣe. Mo sì sọ pé ẹ pàdé mi ní déédéé aago 9 tẹ́ ń pàdé mi yìí, mo sọ ń gbà náà. Ẹ yá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jájọ jẹ̀gbádùn ohun tá a tún gbé wá yìí ní pápápá. Ẹ jẹ́ kọ́kọ́ fi lè wọlé. Ẹ̀yin tí ẹ̀ ń bá wa dá sí ọ̀rọ̀ àwọn ọmọ mẹ́ta tí à ń gbowó fún, ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín. Láàrin àná Monday sí ìjọ Jímọ̀ tó ń bọ̀ yìí nìkan ní iléeṣẹ́ tẹ̀ ń wò yìí la fẹ́ fi raise fund fún àwọn ọmọ yẹn. By Saturday lágbára Ọlọ́run, ààrẹ mi ti ń kí ohun tá a bá rí màá kọ́ sọ lórí program, gbogbo yín á gbọ́ pé iye báyìí la gbà o. Ẹkú ti mọ̀ wá, kì í ṣòwò wa sílè kan kò ní bọ́ sí wa lápò. Lèmi ò ṣe ń fi personal account mi gbowó yẹn, a ní NGO account fúnrú nǹkan báyìí. Iyekíye tá a bá sì pa bẹ́ẹ̀, á move it directly, either ká mú lọ cash or ká lọ ká transfer láti bí sí àwọn ọmọ náà. Àkáǹtì yẹn lẹ̀ ń wò lójú wòran yìí. Àwọn èèyàn ti fẹ́ pè mí pa látànà ẹ àlọ́ àmọ́ àkáǹtì yẹn, àmọ́ àkáǹtì mi ìfẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ mọ́. Àkáǹtì yẹn lẹ̀ ń wò lójú wòran wa. Ẹnikẹ́ni tó bá ní kọ́bọ̀ tó fẹ́ fún àwọn yìí, ẹ send ẹ̀ síbẹ̀. Irú ò wà ní tọ́ sí wa lágbára Ọlọ́run. Ayé ò ní gba owó fún wa lórí program. Ẹ jọ̀ọ́, ẹ fún wa, ẹ bá wa dáwó fún, kò ní tọ́ sí wa, kò ní tọ́ sáwọn ọmọ tó ti ara wa jáde, kò ní tọ́ sẹ́ni tá a mọ̀, kò ní tọ́ sẹ́ni tá a mọ̀.
Ẹ tí ayé òṣèlú ẹ̀ fún tá a mọ̀, Ọlọ́run ò ní jẹ́ orí pẹ̀lú ògo Ọlọ́run. Ó yá, business of the day. Báyọ̀ Adébánjọ ló ní fídíò tí mo fẹ́ ṣe, torí pé èmi ti ń wò wọ́n tẹ́lẹ̀ pé ah, mo ti ní bàbá yìí, ó tiẹ̀ ó ṣe ò ṣe, wọ́n ṣe ń tá a fẹ́ lẹ̀ Yorùbá, torí pé mo mọ orí wọn dáadáa. Láti last year ni wọ́n ti bẹ̀rẹ̀ náà ti ń yarí pé kì í ṣe constitution tó wà lẹ̀ yẹn òun náà máa fi dìbò, kinní kan kò dáa, kò ṣe kinní kan. Àṣé ọ̀rọ̀ padà rí bẹ́ẹ̀. Ah, Yorùbá, Ọlọ́run má ṣe wá lẹ́lẹ́nu méjì, ẹlẹ́nu mẹ́ta. Sunday Igboho Adéyẹmọ, Ọlọ́run á fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀ o. Àwa ọmọ Yorùbá tá à ń jìjà fún pé kọ́lọ́ yọ̀ǹda ilẹ̀ Yorùbá fún wa, Ọlọ́run á fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Ẹ má jẹ́ kí n tàn yín, kò sí àgbààgbà kan lẹ́yìn wa àfọlọ́hun. Òdodo ni mo sọ yìí. Kí ni ká ti pe léyìí sí? Bàbá yìí lẹni tó jẹ́ pé láti ilẹ̀ ni wọ́n ti sọ pé rárá, àwọn ò gbà tó bá ti lè tún constitution ṣe, bó tiẹ̀ ti nǹkan jẹ́ pé n tá ń béèrè fún kọ́ yẹn, ṣùgbọ́n àwọn no support 2023. Ṣùgbọ́n all of a sudden, mo kàn rí pé bìrì ni bàbá yí padà o, nígbà tán rí pé mi ló kàn win ní primary election. Mo máa wo bàbá yìí níwájú pé bàbá yìí sòdodo, wọ́n ń ṣòdodo, wọ́n dẹ̀ tẹ̀lé òdodo. Wọ́n ń sòdodo nítorí pé àìmọye ni wọ́n ti sọ fún èmi ló kàn pé ọ̀gbẹ́ni Fúlàní ń tàn ẹ́ ní o, wọn lè gbéjọba fún ẹ. Bẹ́ẹ̀ all of a sudden, èmi ò mọ tó dé tí bàbá yìí kàn change mind wọn. Gbogbo ìtàn tí mò ń pa ìmáa tó yé yín sí, torí máa fi yín lẹ̀ pẹ̀lú fídíò kan tẹ́yìn náà máa jẹ gbádùn ẹ̀. Ẹ gbọ́ gbogbo bí bàbá yìí ṣe sọ̀rọ̀ in favour of èmi ló kàn, tí wọ́n wá tó jẹ́ pé táwọn náà ti ń bá bọ̀ tẹ́lẹ̀, wọ́n dédé change mind wọn. Although I often said it, everybody ló ní right sí personal opinion ẹ̀. Ẹ̀ tó yé mi ni pé one with God is a majority. Ẹnikẹ́ni tọ́lọ́run bá ti wà lẹ́yìn ẹ̀, gbogbo ayé bá máa lu pangolo, irú ẹni bẹ́ẹ̀ máa succeed. Àmọ́ àwùjọ àwọn èèyàn tọ́lọ́run bá ti padà ń bẹ̀, tọ́lọ́run ò support wọn, wọn lè succeed. Ó dá mi lójú pé gbogbo ẹni tó wù tó jẹ́ pé self determination ló fẹ́ yìí, ó dá mi lójú pé Ọlọ́run wà lẹ́yìn wa, á sì rí ibi tọ́lọ́run máa bá yọ pẹ̀lú ògùn Ọlọ́run. Á rí i pé èbúté ayọ̀ la máa padà já sí. Bóyá àwọn bàbá yìí support àbí wọn support, bóyá bá bì kan yọ àbí wọn bá bì kan yọ, ìyẹn kọ́ lọ́rọ̀. Àwa ní káwa mọ ohun tá à ń ṣe, àwa ní ká dúró déédéé, àwa ní ká má jẹ́ kí side talk intimidate wa from anywhere. Torí àlọ́ lórí o, gbogbo ẹnu ni mo fi sọ, ẹ gbàgbé àlọ́ lórí. Ah, fídíò tí mo wò, mo wà amazed, mo wà very very amazed. Ó surprise mi gan pé ah, tó bá jẹ́ lòmíì kò ní kí ó ní kí ẹ̀ bọ́, kò yẹ kó jẹ́rù bàbá yìí. Kódà wọ́n tún jìjà dùn pé dandan níṣẹ́ Yorùbá ló gbọ́dọ̀ dìbò fún Yorùbá lọ, ẹnu tí Yorùbá fi padé gún náà máa fi padé Ògún. Ó yà mí lẹ́nu. Well, I'm not here to castigate him, no, torí pé personal opinion tí wọ́n nìyẹn. Mo fẹ́ fi wálẹ̀ pẹ̀lú fídíò yẹn, mo fẹ́ gbogbo wa wò, ẹ jẹ́ àjọ wò, kájọ káwa náà jọ dáa. Bóyá nǹkan ṣe yẹn, bóyá bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí àbí bẹ́ẹ̀ kọ́. Ó yá, ẹ jẹ́ á lọ gbọ́ nǹkan tí Báyọ̀ Adébánjọ sọ lórí ọ̀rọ̀ 2023. Ó yá o.
Haúsá àkọ́kọ́ tó padà sórí ìjọba mi sílẹ̀ yìí o. Ọmọ àlè Yorùbá, ọmọ àlè Sáúdánà ló bá tún dìbò fún Haúsá lẹ́yìn ìgbà tí Haúsá ti ṣe fọ́dún 8, káwùsá tó wá ṣe fọ́dún 8. Ìbàjẹ́ ilé ló burú tó yẹ kéèyàn má jẹ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́ káàsì kùtù á ló máa dìbò lọ́dọ̀ wa lẹ́yìn fún ní dáadáa fún ní support nígbà tó kọ̀ wọ́. Ẹ lọ́rọ̀ tó ẹ má rọ̀rọ̀ owó tó fún yín o. Buhari ṣe fọ́dún 8, ẹ tẹ̀ tó fẹ́ káwùsá tó wà bẹ́ẹ̀ fọ́dún 8. Ẹ mọ̀ pé inú orú lẹ́ máa inú oko ẹrú lẹ́ máa kú sí. Ẹ dẹ̀ sọ fún yín, ẹ ṣe ẹ sọ gírámà ẹ ṣàlàyé.
Ẹni lè sọ fún yín o. Ṣe làwọn mú láti bá ti tò. Ọ̀rọ̀ òṣèlú gbogbo Nàìjíríà là ń sọ, kì í ṣọ̀rọ̀ òṣèlú abẹ́lé. Ọ̀rọ̀ ààrẹ ó ṣọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kì í ṣe ti Ìgbò, kì í ṣe ti Haúsá, tí gbogbogbò ni. Ìtajà pípínlẹ̀ Nàìjíríà ni pé àní túra wa jẹ. Ọ̀rọ̀ ààrẹ yẹn kọ́ ó, bí ọba ṣe tán bá tán ni o, tó bá kọ Ìgbò, akọ Haúsá, bá kọ Haúsá, akọ Yorùbá, àmọ́ ipò bẹ́ẹ̀ àti wà nìyẹn. Kó yàtọ̀ sí yẹn, ọ̀tẹ̀ ló fà á. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ béèrè sẹ́yìn pé bákan, nǹkan tó wà nílẹ̀ ni pé àdéhùn tí gbogbo àjọ ṣe pé kí ìyapa má sí, kí ìtújẹ má sí, ni pé táwọn apá north tó bá ṣe ààrẹ, àwọn sí south, tí south bá ṣe, àlọ́ sí north. Ẹ dẹ̀ rántí pé bàbá Ọbásanjọ́ òun ló ṣe ìgbà tó wá sí south fọdún 8, ìgbà tó kó lọ́sọ̀dọ̀ àdúrà. Ṣé ń gbọ́ mi? Ẹ pa ọ̀rọ̀ pé ọ̀rọ̀ abẹ́lé, ọ̀rọ̀ prejudice, pé parochial gbígbé àtiwá tiwa, no, ẹ̀tọ́ là sọ yìí. Ìgbà tó kó lọ́dọ̀ Yar'Adua, ó lọ́dọ̀ Jonathan. Yar'Adua òkè àyà, Jonathan ilẹ̀ ìsàlẹ̀ ń bí ní south south. Ìgbà tó tún kó ń bẹ̀, ó bọ́ sọ north again, ó di ọ̀dọ̀ Buhari. Tí Buhari kó ń bẹ̀, ó yẹ kó tún wá sí south, àbí? Ṣé tó bá tún wá sí south yẹn, àwọn tó tún ṣe ló máa ṣe? Torí àlàyé tó yá àwọn Yorùbá wa tó ń rò pé bóyá kinní kan nìyẹn. Ṣé Ọbásanjọ́ south west tó ti wá ló yẹ kó tún ṣe, àbí ilẹ̀ ibi tí Jonathan ti wá ló yẹ kó ṣe? Ṣáwọn Ìgbò sínú south àdéhùn ayọ̀ máa ṣe pọ̀, aláǹwọ̀ àlàáfíà, aláǹfà ẹ̀tọ́. Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Ìyẹn ló dẹ̀ ti ń da Nàìjíríà rú. Àwọn Haúsá yẹn má yẹ kó tàn wá. Ọ̀nà àti pé àwa ìsàlẹ̀ ń bí kó máa jọba ara lórí ni. Ètò tí Tinubu kó wa lọ bá wọn tó fi di ìjọba, mo bí gbogbo ẹ̀ Yorùbá àlàáfíà àǹfààní ò lè rí, yàtọ̀ sí pé àwọn tó ń bá Tinubu ṣiṣẹ́, ó fún ọ ní iṣẹ́ má lò rí kan. Gbogbo ipò tó ṣe kìkìkìkì ló jọba, ọwọ́ Haúsá ló wà. Tàbá sọ̀rọ̀ security tó dé ilẹ̀ yìí, olórí àwọn army Haúsá, olórí ọlọ́pàá Haúsá, olórí navy Haúsá, olórí air force Haúsá, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Haúsá, àwọn custom Haúsá, àwọn immigration Haúsá. Níbo làwa wà? Àdèjọ ṣe papọ̀ láti ṣèjọba ni. Wọ́n máa ń tàn ìgbà àwọn yín mínísítà, gbogbo mínísítà tó ní bẹ́ẹ̀, ṣé ìyẹn wọ́n wà tó bá ń ṣe security council pé ló wà nù ọ́? Ìyẹn ló fi tọ̀ wá jẹ kí iye tó dẹ̀ gbà. Ìtọ́ yìí wá ń di ìtàn jẹ pé àwọn náà máa wá gbéjọba rẹ̀ ní lọ́wọ́. Ìgbà tó máa ṣe àdéhùn pẹ̀lú Buhari, nǹkan tó yé ni pé ó sọ pé òun ló kàn, òun ló kàn. Nínú mọ́ bá ọ̀rọ̀ fàdé bẹ́ẹ̀, ẹlòmíì ò mọ̀ túmọ̀ ẹ̀, torí àwọn tàwọn àgbà fẹ́ tẹ̀ pé tí ló kàn, ìwọ nìkan kọ́ lọ́wọ́ nù ẹ̀. Bọ̀ tó tọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n sọ pé ìbò tó ní kò tó ìtàn fún nílẹ̀ Haúsá. Bẹ́ẹ̀ ni ìbò tó ti ń fún ààrẹ, tó ti fún Buhari láti ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta tí ò gbé wọlé. Ọ̀rọ̀ Yorùbá ni Ẹ̀sán tó bá ní òkò lè ṣe kankan kò lẹ́bàdí ẹ̀wà. Ìbò tí Tinubu kó lọ fún ààrẹ Buhari, òun ló jẹ́ kó lè di president. Ìbáà ní gbogbo ẹgbẹ̀rún ẹgbẹ̀rún tó dáná pé ọ̀ya yẹn tí ò bá tí ì ní títí Tinubu fún kò lè dà rẹ̀. Ìdí abájọ sọ pé ìwọ́n tó kọ àdéhùn tó dẹ̀ ṣe ni pé ó pa ti ètò tó máa ń ṣe tẹ́ tó bá ṣe o, èmi ló máa gbé fún o. Ìyẹn ló ṣe sọ pé èmi ló kọ, tí àwọn kan rò pé wọ́n ṣe sọ pé ọ̀ ló kọ. Èdè ìjọ́jọ́ fi tà tó fi tà wá fún ọ nìyẹn pé tó bá ṣe tiẹ̀ èmi ló máa gbé fún. Ìgbà tí ẹ̀dẹ̀ débẹ̀ tó fẹ́ yẹ ló wá ń kígbe síta, àdéhùn wa kọ́ yìí o, àdéhùn wa kọ́ yìí o, tó bá ṣe èmi ló kàn o, èmi ló kàn, South ló kàn, èmi dẹ̀ ní. Tó bá ní South ló kàn, ó ṣe lè jẹ́ ìwọ nìkan ló wà ní South. Ṣùgbọ́n nítorí pé àwọn èèyàn wa ààrẹ ààrẹ là ń wá, wọn ò mọ̀ ètò tó wà ńbẹ̀. Tá a bá dẹ̀ gbà yẹn, ẹrú Haúsá la máa ṣe láéláé. Tó bá ti pín wa tẹnu wa kò bó tí wọ́n ṣe ṣe yìí, ẹrú wọn ló máa ṣe. Kí wọ́n lè ṣe máa pín wa, àwọn náà máa dájà ẹlẹ́ran àwa àti Ìgbò. Wọ́n ti mọ̀ pa ààrẹ. Tó bá dẹ̀ ti dájà yẹn lẹ̀, àwa máa dúró láàrin ara wa, àwọn náà máa jèrè. Nǹkan tó wà bẹ́ẹ̀ ni àwa ti ń bá bọ̀ láti ó lé láàádọ́rin ọdún tọrọ ti wà lẹ̀. Tòótọ́ làwọn Ìgbò lò, wọ́n lo àwọn Haúsá lo àwọn Ìgbò àkíyèsí àwọn Yorùbá. Tí àwọn Yorùbá máa ń sọ pé àwọn Ìgbò, àwọn Ìgbò, bẹ́ẹ̀ ni àwọn Ìgbò ò ríran gbà yẹn. Àsìkò náà ò ríran, gbogbo ẹ̀ gbà lámọ̀. Ṣùgbọ́n tá a bá jókòó sí di yẹn, láéláé la bá máa ṣe Haúsá. Táwa táwa ṣẹlẹ̀ bí tá a bá sì papọ̀, àwa àti Ìgbò tá a bá sì papọ̀, wọ́n máa yí mọ́ra wọn ni. Haúsá ló máa sọ pé ìwọ ló máa jẹ́lé, ìwọ ló máa jẹ́lé. Nítorí pé ìgbà tó wá jẹ́ pé àwọn náà pọ̀ jù tí wọ́n tó ké lọ bá wọn, tó dẹ̀ máa yòókù ẹ mọ́ra, wọ́n máa pàṣẹ fún ẹ. Ìyẹn ló fà á tó yẹ pé gbàtà níyà jẹ wá, kọ́ dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ẹni kí Tinubu dá sí, torí pé Buhari ò fẹ́. Tó bá fẹ́, àwọn tó wá pa wá yẹn wọ́n lè pa wá. Ó wá ní kó dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, kó má kó bọ̀ fún wọn. Ṣe gbọ́ yẹn? Àwọn tó lè pa kẹ́ gbé bọ̀ dání. Àwọn tó ní darandaran ni wọ́n, darandaran táwa mọ̀ lẹ̀ Yorùbá táwọn tó bí àwa bá kóńdó náà mú dání. Darandaran tó wá dé ní AK-47, a dẹ̀ kígbe pé tó wá jẹ́ ọ̀nà dà, àwọn náà wá ń pa wá tó ń ṣe wá báṣubàṣu, sọ fún ọgbọ́n gbọ́dọ̀ gbébọn, kò yẹ ṣe. Ó wá ní kí gbogbo àwa tá a wà nílẹ̀ jájá tá a kì í ṣe sọ́jà, ká kó bọ̀ wálẹ̀, ká kó wá. Ìyẹn náà ṣe pa abẹ ibi adìẹ sẹ̀. Ó dì sáà máa wá àwọn tó ń pa á kẹ̀, ó ní kó máa ṣe gbọ́ ti wọ̀ ayélujára. Ẹ má jẹ́ kó tọ̀ yín o, tá a bá tí ì papọ̀ pẹ̀lú àwọn Ìgbò, àwa àní bọ́ lóko ẹrú àwọn Haúsá o. Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ pé àwọn Ìgbò ti wọ́n lè ṣẹ̀wá ẹ̀ ti kọjá. Tá a bá wà sídìí yẹn, ìyẹn náà máa tẹnu mọ́. Wọn kúkú lè rẹ̀, wọn kúkú lè rẹ̀. Ilé tí wọ́n á kí pé rárá àwa ti gbàgbé ìtọ́ ṣe fún wa, ẹ̀yẹ tu ẹ̀yẹ ṣètọ́. Tá a bá dúró sí rí ẹ̀tọ́ Ìgbò yìí, bó ti máa ṣe orí wa rè. Bó ti jẹ́ nìyẹn, gbogbo yòókù ìjàmbá ni. Wọ́n ní gbé fún ẹ̀mọ́ Fúlàní. Ẹ bá wòrán. Ìgbà tó ti mú Àtíkù lọ́dọ̀ ẹgbẹ́ yẹn, ìyẹn ló bá dìbò fún un. Tẹ bá dẹ̀ wo interview tí mo ṣe fún Arise ọ̀tọ̀ ọ̀sẹ̀ kan, ọ̀tọ̀ oṣù kan sẹ́yìn. Tó bá mọ̀ pariwo pọ̀ pé wọn kọ́ bá gbé fún wọn, wọ́n á mọ̀ ọmọ gbé fún wọn, pọ̀tù wọn ní dìbò fún wọn ti mọ̀ pé Haúsá kò ti wà bẹ́ẹ̀. Ẹ pápá ẹ ṣàkíyèsí kan tó gbé fún un, ẹ ṣe bèbí yìí. Bí bàbá yìí ló sọ pé òun ní ẹ tó máa gbé ìjọba òun lé lọ́wọ́, ẹsẹ̀ sọ bẹ́ẹ̀. Wọ́n ní kó sọ, wọn tó bá sọ ní wọn fẹ́ pa. Ìgbà tó dẹ̀ kú bí jọ́ mẹ́rin kan tó ní wá èyí gómìnà.
Ẹ̀yin lẹ máa yẹn tó máa dípò yìí tẹ́ bá kó bẹ́ẹ̀ o, ẹ jẹ́ kẹ́mi náà yàn tèmi o. Ìyẹn náà fà títí. Tinubu dẹ̀ ti gbòǹgbà pé kò ní mú òun, òun ló kẹsẹ̀ tilẹ̀ pé àdéhùn àdéhùn jẹ́ o, èmi ló máa gbé fún o. Ariwo yẹn wá pọ̀ pàápàá pé àwa tá à ń tẹnu mọ́ pé ètò bọ́ kò lè bọ́ sí kó lọ sí South West. Òun wá lò yẹn láti fi pín wa. Àwọn tẹ sọ pé ibi tẹ́tọ̀ gbé wa la máa dúró, nítorí pé ó bá ṣe fún South West tó bá jẹgún, ìgbà tó bá kà wá dẹ̀ wàá papọ̀ pẹ̀lú àwọn ọ̀tá wa kọ́ba lè já ogún. Ìyẹn ní táwa ṣe ń sẹ́yìn. Àwa ò ní jẹ́ kó fi ìyà jẹ tí ó yẹ kó má fi ìyà jẹ, tó wá fi ìyà jẹ àwa àdìrẹ́ gbèjà wa. Ọ̀rọ̀ tó wà ń bẹ̀rẹ̀. Ìdí mo dẹ̀ sọ ni pé wọ́n mú yẹn ẹ má dà ń díẹ̀. Bí lẹ́yìn náà nígbà tí wọ́n mú tọ́nà máa mú tó ní òtílẹ̀ tó máa mú alága ẹgbẹ́ Àdàmú ó wá jáde, ó ní Buhari ti yẹn tó máa mú o, ó ní Láwàní ni o, lọ́ba tó fi gbé ta. Ẹ̀yin tí ẹ mọ nǹkan tó jẹ́ òṣèlú gbangba ni mo ṣe ń sọ yìí. Bàbá ńlá Àdàmú kò tó sọ pé wọ́n máa mú èèyàn kan láláì jẹ́ pé Buhari bá sọ kó mu jẹ. Gbangba mo ti sọ yìí. Mo bu Buhari ló gbé síbẹ̀ kó ba lè bá sọ nǹkan tó ń ṣe sọ. Ọ̀rọ̀ tí gíní bá sọ ẹnu wèrè náà ti gbọ́. Wọ́n wá fi ṣe sacrificial lamb ní wọ́n fi ṣiṣẹ́ fi rúbọ. Ìgbà tí ariwo pọ̀ pé lè ṣe ṣe. Tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí, ìgbẹ̀yìngbẹ̀yìn ni Láwàní bọ́ sínú pé a fẹ́ dìbò ààrẹ, ẹ lọ wò wọ́n. Gbogbo kí lè dé máa wò èyí tí ẹ̀ ń ṣe polisi àwa là ń wò ó. Òun ló máa mú kéde ó bó ṣe mú Àdàmú pápá fúnra ẹ̀ kó tó di chairman APC. Òun náà yàn án, òun kọ́ ni àwọn ẹgbẹ́ fẹ́ mú. Irú consensus tó fẹ́ fi ṣe president ló fẹ́ fi ṣe, ariwo ló pọ̀. Ó dé àjọ tí o. Ẹyẹ máa wòran. Àgbà bá ẹjọ́ mi ẹgbẹ́ ní jẹ́rí. Àwọn tó kì í ṣe pọ́ọ̀tù tó mọ̀ ìdí àbájọ irú ẹ̀yìn lè sọ mo ṣe ìdí àbájọ fún yín. Kò tọ́ sí wa. Kí pé mo yọ bí Yorùbá lè mi. Ìjẹ̀bú náà síbẹ̀ yóò bí tèmi. Àjọ tẹ̀ tí gbúròó mi, àwa ṣe kan tó ṣe àdọ̀sílẹ̀ Yorùbá rí. Ibi tó bá gbé wà táwọn náà kọ́ àwa làwa ń dúró tì. Ọlọ́run ló ti kọ́ wa pé ibi tó bá gbé wà ó ti kẹ́ wa o. Ẹ má jẹ́ kó máa fi Yorùbá yín. Yorùbá ni wọ́n Yorùbá bó bá jẹ gígan èrú ká bá jẹ èmi ò sí bẹ́ẹ̀ o. Tí ọba jẹ́rú akọ́lọ́fù. Àní kò tọ́ sọ tí mo sọ síta ẹ̀kọ́ wa kọ́ sí. Kí ló ń pè ní rotation? Àwọn ẹgbẹ́ PDP tó tún dalẹ̀ pàápàá báwọn ló dá rotation sílẹ̀. Àwọn Haúsá tó wà ní ẹgbẹ́ wọn náà takò náà mú Àtíkù jáde. Ìdí ọ̀rọ̀ pa Haúsá ọ̀fẹ́ kò ní ìjọba yìí ni kò tẹ̀yìn ò mọ̀ nìyẹn. Àwọn Haúsá wọn ọ̀fẹ́ kò ní ìjọba yìí. Tó bá dẹ̀ máa kó bẹ́ẹ̀ tó máa jẹ tó máa jẹ dọ̀gíṣẹ́ lákan tó fẹ́ fi bẹ́ẹ̀ tó lè gbọ́ lẹ́nu. Nǹkan tó ti ṣe tẹ́lẹ̀ ní pé iṣẹ́ ń gbọ́sẹ̀ pé wọ́n mú Lawan as running mate. Tó bá ṣe ìṣìṣẹ́ pé wọ́n mú Tinubu wọlé, wọ́n ti gbé wọn sílẹ̀yìn. Ẹ má dánwò ẹni mo sọ fún yín. Ọlọ́run tó jẹ́ fẹ́ràn Nàìjíríà ò ní jẹ́ ṣe ṣe. Kò ní jẹ́ ṣe ṣe torí ìyá ló máa fi jẹ́. Èmi lè ti lọ o, ẹ̀ tí mo sọ ẹ̀kọ́ lẹ̀. Tó bá ṣe ìṣiṣẹ́ bẹ́ẹ̀, inú oko ẹrú lè máa kú sí. Tẹ́ ẹ̀ bá jẹ́ ká papọ̀ pẹ̀lú àwọn Ìgbò àtàwọn yòókù ká bọ́ lọ́wọ́ Haúsá yìí, ẹ̀ ní bọ́ lóko ẹrú wọn. Ṣé lọ́ bá forí gbárí? Tó bá yá wọn fẹ́ Ìgbò gbá Yorùbá, wọ́n á fi Yorùbá gbá Ìgbò, wọ́n á fi Yorùbá gbá wọn South South. Ìgbà tó fẹ́ dà wá rú ní South South náà ní Bóun tó ní Haúsá Tinubu ló máa mú, bóun ló ní ká Ọ̀ṣínbàjò jáde, òun ló ní kí Fáyẹmí jáde. Ẹ wo gbogbo yẹn ni, òun ló ní ká Mọ́sù jáde, tí gbogbo wọn tún withdraw fún Tinubu, tí Ọ̀ṣínbàjò rọrí tó kó bẹ ẹ bèrè pé kí ló gbójúlé. Buhari ló ti jà kó bá fọ kó bá ìwọ ni máa mú. Àwọn tó pọ̀ fún bẹ́ẹ̀ pọ̀, wọ́n pọ̀ láàrin wọn tó lóun máa mú, just kó lè pín wa yẹlẹyẹlẹ. Ìgbà tó ti pín àwọn ilẹ̀ Yorùbá tán, tó ti ti Ọ̀ṣínbàjò bọ̀ Tinubu, tó ti Amósùn bọ̀, ó tún wá bọ́ sí South South, ó wá ń tan Jonathan jẹ, wọn náà lè tún padà. Ọlọ́run kò ṣọ́ àlọ́ Fúlàní o. Ẹ̀ ní ayé Adébánjọ sọ fún yín o. Gbàtí ìyá ẹ̀ bá máa dé lágbára Ọlọ́run, inú kò tó bá wà, máa gbádùn ara mi bẹ̀, ẹ̀yin ló kù bẹ̀. Mo ń sọ eléyìí fún ìtìjú yín. Bàbá rélé mọ̀ retí o, kí ẹ yá sọ òótọ́ yẹn fún yín. Ẹ nílẹ̀ gbọ́ bí mo sọ pé ẹ má dìbò fún Buhari ní 2014, tẹ ní ẹ dìbò fún, kí ni mo sọ gbà ẹ tí ò ṣẹ́sẹ̀ yín o. Iná èsìsì kì í jó lẹ́ẹ̀mejì o. Ara àkọjá àwọn ò ṣe gbà pẹ̀lú wọn nìyẹn. Ara àkọ́ tó mú Òbí kúrò ní ẹgbẹ́ PDP lè pé lẹ́yìn ìgbà tó fowó tó tó ìtì wà fẹ́ dìbò, ṣé láti máa pín dọ́là dọ́là fáwọn tó máa dìbò fún wa? Mi ò sínú yín mọ́ o. Ìyẹn lòbí ṣe kúrò láàrin wọn pé eléyìí jẹ mi, mi ò fẹ́ jẹ ààrẹ lórí jìbìtì báyìí. Wọ́n á fowó tó tó yẹn dìbò. Mo bí ẹ̀yin Yorùbá àti Haúsá gbogbo tẹ̀ ń gbọ́, tó ná 100 million sí yẹn, tó wá ń pín dọ́là dọ́là fáwọn tó máa dìbò. Ẹ̀yin ló bèèrè lọ Tinubu, dọ́là èlò ló ná fún àwọn gómìnà yẹn kó tó yí kó tó yẹnu padà? Kò ṣe sọ síta ni. 2 2 million ló gbé fún wọn. Ọ̀sẹ̀ àná ò sọ bẹ́ẹ̀, ìyẹn kù sọ́wọ́ yín. Ẹ nílẹ̀ rẹ ni sọ fún yín yẹn tèmi yìí. Ìdí mo dẹ̀ sọ ìkùsọ̀ tó lè bá yín sọ. Nítorí gbogbo àwọn yòókù gba àwọn tó ń jẹ lábẹ́ wọn ni. Àwọn tó ń jẹ ẹyẹ wò. Nígbà tí wọ́n fẹ́ dìbò kó fẹ́ lọ sí i, tó ná bílíọ̀nù kó tó lè wọlé. Owó yẹn ò ní padà tó bá bọ́ bẹ̀ kẹrù orí ara yín. Ara jìbìtì tó wà níjọba sọ́jà tàṣùwà lẹ́nu yìí nìyẹn. Kò ṣẹlẹ̀ nígbà tí Awólọ́wọ̀, kò ṣẹlẹ̀ nígbà tí èyẹ ṣojú mi nìyí. Gbogbo àwọn tó lè pariwo yìí, àwọn tó ń bí lẹ́yìn ìgbà tí àwọn sọ́jà fi agbára gbàjọba. Òfin tá a dẹ̀ ń lò, òfin tí àwọn sọ́jà tó kó lè wà lọ́wọ́ ni. Òun ló fa jìbìtì. Owó ìbọ̀lẹ̀ kàmá ná mílíọ̀nù. Ẹ bèrè lọ́wọ́ Tinubu, ìgbà tí a máa tó máa di gómìnà, èló la gbà lọ́wọ́, èló ló ná, èló ló deposit. Àti gba ẹni gbogbo ti di méje méje. Ẹlòmíà talé ẹ̀fẹ́ di president, di president, ẹ̀fẹ́ di senator, ọ̀fẹ́ di kìíní. Tẹ́ ẹ bá bọ́ lóko ẹrú APC àtàwọn tó wà níjọba, kẹgbẹ́ èèyàn tuntun jáde. Àwọn tó lówó rẹ̀ jẹ́ wọ́n máa jẹba lórí, tó lè jọba lórí, wọ́n á ṣòfin tó máa pa àwọn mẹ̀kúnnù rẹ̀. Ẹ lórí ara yìí o. Ṣẹ́rí ṣẹ́rí, mi ò fẹ́ dá sí ọ̀rọ̀ Tinubu torí Ọlọ́run rè, èmi rè láfi yẹ ẹni mọ́ kí n wò. Ó ti dá lẹ́lẹ́ Yorùbá tó kì í ṣe fi gbé síbẹ̀ ló fi wá bẹ́ẹ̀ yẹn. Ìyẹn mo máa fi lé lọ́wọ́. Tí bá fi tẹnu mi kún tó wà lára ẹ̀ tí wọ́n máa sọ fún, kò ní bọ́ sí. Mi ní fẹ́ kó sọ pé Adébánjọ ló ṣe. Àwọn tó mọ̀ tó máa ṣe, wọ́n máa sọ fún yín.
But ó dalẹ̀ Yorùbá, ó tà wá. Gbogbo nǹkan tó jẹ́ tọ́ wa ló tà tó kọ́ ba lè fi jẹ ààrẹ tó dẹ̀ ní dọ́wọ́ èyí. Wọ́n jẹ́nu mọ́, ẹ máa wò. Gbogbo nǹkan tó yẹ kó jà fún nípa pé òun pẹ̀lú Buhari jọ ṣe ìjọba ṣe lójoojú ẹ̀kọ́ ẹ̀tọ́ wa ò ní fún wa, kò ní sọ̀rọ̀. Ẹ̀yin ẹ̀ wọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn tó ń pa wá tó ń ṣe kí ló dá sí. Ẹ̀yin fúnra ẹ̀yin ìbíra yín, gbogbo àwọn ọmọ tó ń kidnap, tó ń pa, tó ń gbé jáde. Ìjọ Òṣùgbò lànà pé àì má ṣe léyìí. Ẹ tó ronú ara yín o, tẹ́ bá ronú pé gbé gbogbo mílíọ̀nù wá, gbé náírà wá bá yín, gbé dọ́là wá bá yín, ìyà jẹ bótò lára yín o.
Tó wà lọ́wọ́.
Tinubu ò lè ṣe é. Ẹ má jẹ́ kí mẹ́rin gbọ́ ọ̀rọ̀ Tinubu. Tinubu ò lè ṣe é. Ṣó ni bó ṣe débẹ̀, àwọn tó fi síbẹ̀ kọ́ kò ládé òtọ́jọ́ ṣe. Ṣófin táwa náà ẹ̀yìn náà ló máa fi débẹ̀? Òfin tó ẹgbẹ́ gbogbo nǹkan gbàtà sọ pé ẹ yí òfin yìí padà ká tó dìbò. Ẹ mọ nǹkan tó wà ní òfin tó dáa ń lò. Àwọn sọ́jà náà ṣe kì í ṣòfin tí àwọn Awólọ́wọ̀, Àtíkù àti Sardauna tá a fi gba òmìnira lọ́wọ́ àwọn òyìnbó ló wà bẹ́ẹ̀. Ìgbà táwọn sọ́jà wọlé náà gbá yẹn tì, náà ṣe wọlé ìgbà ìyẹn náà fi ṣe ọ̀rọ̀ local government tó pọ̀ jù lọ́dọ̀ north, òun náà ṣe ọ̀rọ̀ state tó pọ̀ jù north. Ẹbí wọ́n pé àwọn 77 local government yẹn, kí ni yá ṣe ètò náà tó kọ́ tó pín wọn tí wọ́n fi pọ̀ jù ní north ju south lọ. Ọ̀rọ̀ owó oṣù náà tá à ń dá ṣe là máa dá pọ̀ nǹkan tó máa dá tọ́rọ́ tó máa kó pọ̀ méjì tó máa fi kọ́ kàbọ̀ lé wa lọ́wọ́, gbogbo àwọn ló yí padà. Ẹbí wọn gbogbo owó tí kò dá ìdá mẹ́ta iná kó fún wọn. Ìyẹn là ń jà fún lọ́rùn pé kọ́ ṣe kí ní èyí tó lóun jà fún yín. Ẹ lajú. Ó ti balẹ̀ jẹ́, kò ṣe ó ti balẹ̀ jẹ́ ju yẹn lọ. Tinubu bá balẹ̀ jẹ́, àríwá ló ta wà rẹ̀. Tó dé ètò tí wàá fi dìbò fún tó fi di gọ́vnọ̀ lórí Sovereign National Conference ló tẹ̀lé, kò ní bá Buhari ṣe papọ̀. Ọgbà mo ṣe sọ yìí. Ẹbí ètò tá a ní ká túnṣe yìí, òun la fi ṣe campaign kó tó wọlé. Pé òfin tẹ gbé fún wa yìí o, òfin ìtújẹ ni o, kò tẹ́ Yorùbá lọ́rùn, kò tẹ́ àwọn Haúsá ló gbè fún, àwọn sójà náà lè ṣe. Ẹ jẹ́ ká yí padà. Ẹ̀yin sójà lẹ ṣe, ẹ̀yin sójà jẹ̀ tí lẹ padà lọ sí barrack, ẹ padà lọ sí barrack pẹ̀lú garbage tẹ gbé wá, òfin yìí lọ kẹ dá wa padà sófin táwọn Awólọ́wọ̀ gbé lé wa lọ́wọ́. Bẹ́ẹ̀ bá dẹ̀ nígbà yẹn, ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ tún ṣe òfin bí tàjọ máa gbé papọ̀. Ìyẹn làwọn gómìnà tó wà ní South tẹnumọ́ tó lè múṣẹ́ pé àwọn láti ṣe dialogue. There must be change of the government pé kàn ṣe òfin míì káwọn tó dìbò. Gbàtọ́ àlẹ́ mọ́ wọn dákẹ́ nu.
Ní
Àwọn ẹlòmíì tó dá máa jáde gbẹ tí gbogbo òbí wà nù tó máa wà nù lébọ̀ ibẹ̀ lẹ́ lọ. Gbogbo ẹ tó bá fẹ́ bọ́ lóko ẹrú, ọ̀dọ̀ọ̀dọ̀ òbí Nìkẹ́ lọ. Ìyẹn la máa jọ fún agbálẹ̀ lọ́wọ́ ẹrú Fúlàní. Gbangba mo ti ń sọ yìí, ẹlẹ́gbẹ́ alẹ́ tí kò gbọ́ gbà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní bàbá níbẹ̀ ìjọ ó lè sọ̀sọ́kùsọ náà ìjọ ṣiṣẹ́ la irú tẹ́ kábàámọ̀ pé àwọn náà dẹ̀ sọ yìí o. Yẹn lè máa sọ ẹ̀ náà rẹ̀ ní sọ fún yẹn lèmi sọ mi mọ̀ pé má gbà o tó èmi ò ní kọ́bọ̀ sí máa fún yín. Àwọn tá a máa gbé tà ní kọ́bọ̀ gbàgbà tí dọ́là bá dé má jáde máa jẹ ló ń jáde ṣé yẹn la máa mú lọ sọ́jà. Ẹ̀yin tẹ́ ẹ̀rí iṣẹ́ ẹ ti gbàgbé.
Ẹ ṣe bẹ̀ tó dájọ́ ìbò tó bá gbé dọ́là fún yín, ẹ wá gbàwé ọdún 4, ó wà lọ́wọ́ yín o, ẹni mi sọ fún yín.
Ó máa
Ìyẹn náà ṣe ní kò fáwọn yẹn. Ìyẹn mo jẹ́ sọ ọ̀dọ̀ òbí nìbò lọ, ẹ fẹ́ o, ẹ kọ̀ o, bẹ́ẹ̀ bá ṣe ẹ̀yìn yẹn máa jẹ gbàgbà bó ṣe sọ yìí. Lórí gbogbo àwọn tó ń gbé síta àtọ̀tọ̀ àtòsí yẹn, kúndùjẹrà ni wọ́n. Tó o bá ti pààrọ̀ òfin tá a wà nú èyí, tírú àwọn yẹn bá wọlé ẹ̀kẹrùn. Irú ẹ̀ tó máa pààrọ̀ òfin yìí tẹ́ bá ti wọlé gbàrà ká padà sófin àlàáfíà. Irú àwọn méjèèjì yẹn ẹ̀kẹrùn. Kò sẹ́ni tó máa gbàjọba lórí òfin tá a wà yìí tó máa fẹ́ pààrọ̀ òfin tó wà lẹ̀ tó agbára tó wà bẹ́ẹ̀ pọ̀. Agbára tó wà bẹ́ẹ̀ kò sí ààrẹ tó nírú ẹ̀ gbogbo ní gbogbo ayé. Ìyẹn ni Buhari ò ṣe fẹ́ ṣe. Ọ̀nà àbáyọ ni pé ẹlé àti Buhari àtàwọn ẹlẹgbẹ́ kan kò ń bẹ̀. Mo ti sọ́dún ẹ̀ nìkan ni. Buhari ló wà lẹ́yìn àwọn tó ń dàrá láàmú. Ó mọ gbogbo wọn mú. Ó gbé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tiẹ̀. Ó ní kó lọ wádìí kí gbogbo wọn, wọ́n dẹ̀ fún lórúkọ láti 2017. Ẹ máa gbọ́ ọ, lọ́ọ́ ti gbórúkọ ẹ̀ fún pé àwọn olùfà ọ̀rọ̀ lágbájá ni. Olórí àtẹlẹ̀múyẹ́ tíjọba ní tó ń pè ní Kọmọdọ̀ Ọláwùmí, òun ló sọ gbàgbé nínú interview tó ṣe fún Arise. Ó ló ti gbé òun, àwọn dẹ̀ ti kọ́ ẹ̀ fún. Oríṣi kọ́kọ́ lè mú wọn, wọ́n kí tó dẹ̀ lè mú wa. Ó ní gbogbo àwọn tó ń gbà láàmú, àwọn náà jẹ gómìnà ní north, àwọn náà wà ní cabinet Buhari, àwọn náà wà ní senate. Bóòlù kan bá wà tí àti kan bá wà nílé, ó ṣe lè tilẹ̀kùn. Gbangba ló sọ, mo dẹ̀ tún sọ ọdún pépà pé Buhari wọn ló wà lẹ́yìn wọn. Ẹ wá mú mi pé mo sọ̀rọ̀ tí ò dáa. Ẹ̀rí tí mo ní rèé, lágbájá ló sọ báyìí. Lẹ́yìn náà ni Attorney General wa Malami ló láwọn ti lọ wádìí àwọn ní 200 days àwọn tó wà lẹ́yìn àwọn tó àwọn Boko Haram wọ̀nyí. Ìjọ òdògbò orúkọ náà jáde. Onídìíkẹ́ tí wọ́n bá ṣàlàyé ìwádìí ẹ̀hún tó dà láàmú. Wọ́n kọ̀wé sí mi kí wọ́n bá dà mí láàmú báwọn náà nílẹ̀ wa, ìwé tó kọ lórúkọ wọn rèé. Kò tó kọ lọ wádìí. Buhari sọ fún wọ́tọ̀, ó wà ní rẹ́kọ̀d. Onílọ̀ṣe lọ́wọ́ àbọ̀dún ara bá àwọn aládùúgbò rẹ̀ wọ́n mú from the lọ bá àwọn tó pa rẹ̀. Nǹkan tó sọ fún mi, ó wà rẹ́kọ̀d. Yẹ mo ṣe retí kọ́ tí wàá mú mi. Pé ilé wádìí wọn, ẹ̀dẹ̀ mọ̀ wọ́n. Láì bọ́ amẹ́rẹ́ ìjáde bá ti rí wọn tí wọ́n dẹ́kun wà máa pa sí orúkọ wọn jáde nìyí. Torí pé àwọn náà wà ní ìjọba, wọ́n wà cabinet ẹ̀, wọ́n wà ní senate, ní wọ́n ní governor, city governor ní north. Àyọ̀díyà ló ti sọ, wọ́n ti sọ wọ́n ti sọ pé ẹ̀dùn wọn ti rẹ́ Rufai, ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Kaduna lọ sí Àbújá lórí rélùwé yẹn. Ó ló yẹ káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa kọ́ ti mọ̀ nípa ẹ̀ tí wọ́n mọ̀ wọ́n. Ó ní wọ́n ti bá àwọn tó ń ṣe iṣẹ́ yìí, wọ́n ti bá wọn sọ̀rọ̀. El-Rufai inú ìjọba ló wà wọ́n. Tí ẹ bá dẹ̀ rántí, Gumi tó lọ tó bọ̀, òun ló ṣe
Agbódegbà. Alárinà.
Òun ló ṣe èlò náà máa gbà lọ́wọ́ àwọn tó gbé ọ pamọ́. Gbogbo àwọn tó abduct north anywhere tó gbọ́ fún wọn. Òun ló máa lọ tó máa bọ̀ máa lọ. Ìjọba máa mú Gumi mọ̀ tó gbé wà, ṣùgbọ́n àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa wọn mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀ náà ríran, ọmọ yóò ṣàgbàfọ̀. Wọn káṣọ wálé, ẹrójú olè ẹ̀ mú. Ó lè tọ́ba dẹ̀ ti ṣe àṣemáṣe wọn ní à.
Gbogbo ẹ̀yàn sójà ẹ lọ́wádìí ẹlẹ́tìwádìí, ó wà lè dùn mí o, ó bá yẹ o. A máa sunkún ẹlẹ́yà àti gbogbo ìlú crocodile tears. Mo ti sọ, tó o bá dìgbà tí Buhari bá kó bẹ́ẹ̀ àti APC, gbogbo wọn wọn jọ wá dé, ẹ lè gbádùn. Torí wọn mọ ẹ tó ṣe wá, àwọn náà wà lẹ́yìn wọn. Gbogbo tó ń pẹ̀lú ransom yẹn, àwọn náà jọ ń pè. Nígbà táwọn Boko Haram bẹ̀rẹ̀, bí North East náà ti bẹ̀rẹ̀, pẹ̀lú lẹ́tà wà bẹ̀, ibẹ̀ la mọ̀ sí. Kò kárí gbogbo ilé jẹ́ kọ́ lè mọ̀ lẹ́yìn, kọ́ má pààyàn, kọ́ má abduct all over the country. Ẹ̀dẹ̀rẹ̀ níjọba.
Ẹ ṣeun.
Ìjọba ìlàjú ilẹ̀ tẹ́ máa wò wàhálà yìí ni ẹ̀ nílẹ̀ rẹ̀ sọ pé àsìkò òmìnira yìí rèé, kẹ́ parapọ̀, kẹ́ lé gbogbo ara bíbá yìí lọ. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ìyà jẹ yìí. Ẹni bọ̀dọ̀ bá jẹ́ yìí, èmi bá ìlú kò tó lé wọn sọ fún yín. Ṣé bẹ́ẹ̀ bá gbọ́ bẹ́ẹ̀ ti sọ tẹ́lẹ̀, ọ̀rọ̀ ìdìbò yìí wọ́n pé jìbìtì ni, torí òfin tó fi ń lò wá, nǹkan oríṣiríṣi lọ kókó bẹ́ẹ̀. Tọ́lọ́ba dẹ̀ ṣe kí orúkọ INEC kó ṣòótọ́. Ẹ má gbàgbé pé abẹ́ wọn náà INEC wà. Tó bá ní kó yí padà, wọ́n á yí. Ìgbà tó ní kó mórúkọ wá, gbogbo báyìí tó bá sí mórúkọ lẹ́nu ìdìbò báyìí o, tó ò tí ì lè ṣe tiwọn torí ìyímọ̀ ó sọjọ́ ẹ̀ síwájú. À ń ṣe ìdìbò pẹ̀lú à ń gbá bọ́ọ̀lù pẹ̀lú ẹni yé pé ọ̀tá àtà gbá bọ́ọ̀lù òun ló ń ṣòfin bọ́ọ̀lù. Tó bá ti gba bẹ́sìkọ̀ góòlù látún síwájú irú òfin ẹlẹ́wà o. Ẹni tó máa tó fi ẹ̀ ṣe tí ò ní jọ̀bù lára wọn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà wa tó tẹnu wọn bò, wọ́n ti jẹ́ dòdò, wọn lè ṣòdodo. Díẹ̀ nu wọn ló lè sọ̀rọ̀ sọ́ta. Ara àwọn tó sòótọ́ nu Akérédolú, òun náà lọ ṣe kóòtù tó kó gbogbo yọ̀gọ̀ sí. Wọ́n ṣe tọ̀wọ̀ gbogbo ọ̀rọ̀ Ondo ṣàlẹ̀ gbọ́ lẹ́jọ́ ìta yìí. Ogun ti dé, káwọn èèyàn wá bọ̀ yẹn, ẹ sọ fún wọn, ogun bọ̀kọ̀ ó ti dé. Kò sí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire ilẹ̀ Nàìjíríà táwọn Fúlàní òsì lóko pẹ̀lú bọ̀. Ṣé ni Buhari dẹ̀ ń retí pé kẹjà kó dàbò yìí? Ìyẹn mo ṣe sọ fún ará Oǹdó pé ẹ má bàjá o, ẹ jẹ́ àmà kígbe pé ẹ wá gbà wá o. Mo dẹ̀ sọ fún àwọn gómìnà yẹn pé kọ́ kígbe fún àwọn ìjọba orílẹ̀-èdè yòókù pé ẹ wá gbà wá o, kò sẹ́ni tó máa gbà wá bí o. Ẹ jẹ́ ẹ kó gbà wá ló kó tì wá o. Ẹ tètè sọ̀rọ̀ síta. Òótọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn. Tí ò bá yẹ gbogbo bí wọ́n gbé ṣe kí lè lẹ́ta yìí, ìjọ wo ni ọ̀rọ̀ pé àgbáyọ̀ ìgbà wo ló dínkù? Tẹ́lẹ̀ sọ pé ẹni bá dìbò ọlọ́kọ́sọ àdìgbà dìbò. Ṣé bí wọ́n pa ṣẹgbọ́n ṣẹgbọ́n wọn lọ ṣọ́ọ̀ṣì mọ́ ní Ọ̀wọ̀? Ẹ tètè lájú yìí o. Ẹni èèyàn ló fi kọ́ méje o, ẹni ẹ̀rẹ́ sọ fún yín o. Haúsá àkọ́kọ́ tó padà sórí ìjọba mi sílẹ̀ yìí o. Ọmọ àlè Yorùbá, ọmọ àlè Sáúdárà ló bá tún dìbò fún Haúsá. Lẹ́yìn ìgbà táwùsá ti ṣe fọ́dún 8, káwùsá tó wá ṣe fọ́dún 8. Ìbàjẹ́ ilé ló burú tó yẹ. Kéèyàn má jẹ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́. Káàsì kùtù á ló máa dìbò lọ́dọ̀ wa lẹ́yìn fún ní dáadáa fún ní support nígbà tó kọ̀ wọ́n. Ẹ lọ́rọ̀ tó ẹ má rọ̀rọ̀ owó tó fún yín o. Buhari ṣe fọ́dún 8, Ẹ̀jẹ̀ tó fẹ́ káwùsá tó wà bẹ́ẹ̀ fọdún 8. Ẹ mọ̀ pé inú òru lẹ́ máa inú oko ẹrú lẹ́ máa kú sí. Ẹ̀jẹ̀ sọ fún yín, ẹ ṣe ẹ sọ gírámà ẹ ṣàlàyé. Ẹni lẹ́ sọ fún yín o. Ọ̀yọ́ àwọn àti jìjà yẹn fáwọn yẹn tipẹ́tipẹ́ láti 1951. Ìgbà ìjọba ẹ̀ tó ti dàgbà ní ìgbà àwọn táàkà. Àwa la kó wọn sínú delegate tó bá lọ ṣe òmìnira fún wa lọ 1950, 1954. Ìjọba náà ló kó wọn sí tó ní ìjọba Sardauna, ó ní kò sẹ́ni tó jẹ́ minority nù wọn. Àwọn la kó àwọn maito, la kó àwọn ti minority ní east, àwọn tó di Cross River, Rivers kọ̀ọ̀kan wọ̀nyí kọ́ ọ̀nà jẹ́ gbà yẹn. Àwọn la kó àwọn bricks, la kó wọn sínú delegation Awólọ́wọ̀ lọ sílùú òyìnbó pé àtàzíkò àti Sardauna wọ́n ní kò tó jẹ́ minority òsì, Awólọ́wọ̀ bá kọ́ ọ dání. Gbàtọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ńbẹ̀ tó ní kò sí lọ́wọ́ ní lágbájá ńkọ́, tẹ̀bẹ̀tù ńkọ́. Ìyẹn ló fà tó wá ṣe Willie Commission of Inquiry. Ìyẹn ló fà tó fi dá gba àwọn state yẹn lẹ́nu minority area. Wọ́n máa fẹ́ máa sọ fún wa. Gbogbo tí mo sọ oṣojú mi ni mo wà ń bẹ́ẹ̀ ní kí wọ́n sọ fún mi. Ṣe ọ̀rọ̀ gbàgede ààrẹ láàárín àwọn tó wà bẹ́ẹ̀. Wo ẹgbàlẹ́gbẹ̀ẹ́ ni. Òtótó ẹ̀bẹ̀ mo sọ fún yín o. Wọ́n bá fún yín ní irun àkàrà kẹgbà jẹ ní lọ́wọ́ bẹ́ẹ̀ kẹfún lẹ́tọ̀ọ́ yìí lọ́wọ́ bẹ́ẹ̀. Láti ìgbà 1999 tó fi wọlé, lẹ́yìn ìgbà tá a wọlé tán, ẹ ló wò wọ́ díṣe yìí òun ló fà á. Ẹ béèrè lọ́wọ́ Fálàyé, ìgbà tá a máa béèrè ló tó máa bá Ọbásanjọ́ dìbò, 1 million láti kó san. Ẹ béèrè lọ́dọ̀ Tinubu, èló la gbà lọ́wọ́ ẹ̀ bí owó tó ń gbà yìí kó fẹ́ di gómìnà. Mo pè bí 500,000 kó sọ síta. Àtẹ̀gbá ẹ̀ lọ́rọ̀ sẹ́lígẹ̀tì dé, wọ́n máa lọ primary, ẹjọ́ ẹ̀ bá ti jọ̀pọ̀ òun ló máa wọlé. Àtìgbà yẹn láti kó sínú ìjọ̀gbọ̀n yìí. Gbà tó ti yà sọ́nà òfin táwọn náà gbélé wa lọ́wọ́, ìyẹn ní Tinubu fi gbá wa àwọn Afẹ́nifẹ́re sẹ́gbẹ̀ẹ́ gbà yẹn ló ní ẹ̀yìn àgbààgbà àwọn ẹni rùn ẹni ẹ̀ ló wà yẹn. Ẹ kò tó àwa kì í bá wa bẹ̀bẹ̀, ọ̀dọ̀ tó wà láàárín wa ni ètò òṣèlú ló fà á. Ẹ ṣe lè ní kọ́ńdọ̀ wà láàyè ọ̀dọ̀ tó ti gba péjì gbogbo ẹ̀ kó agbọ́dọ̀ mílíọ̀nù ilẹ̀ kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ ti lé wọn. Ìbẹ̀rẹ̀ ká ti rò ó. Wọ́n tó bá máa dìbò àmọ́ yín báyìí wá. Ò bá àmọ̀wé kọjá kiri, ò bá àgbọ̀ ìbá kiri, àkọ́kọ́ nìyẹn náà. Ó jẹ́ tó bá jẹ kánsílọ̀ sẹ́yìn, bí ò bá jẹ́ mílíọ̀nìyà ó lè wọlé ládùúgbò ẹ̀. Ó challenge yìí. Mélòó nu ilẹ̀ mú kánsílọ̀ tó àládùúgbò tí ó yẹ kí gómìnà yan lẹ̀? Tó ẹ̀dẹ̀ dìgbà allocation lè yọ máa pín ní. Ẹ tún òfin yóò ẹ pàtì sẹ́gbẹ́ kan ká lè kí ayé lè rọrùn. Ọ̀pọ̀lọpọ̀ ní yóò mọ̀ túmọ̀ ẹ̀ tí mo fẹ́ pa ẹ̀rọ fi pa ẹ̀rọ pé mo sọ lásán ni. Inú òfin ni gbogbo jìbìtì yìí wà. Tẹ́ ẹ̀ bá tí mọ̀. No, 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 yẹn ti wà láyé. Ìgbà táwọn náà ń jà fómìnira ilẹ̀ wa, kì í ṣe gbogbo Yorùbá ló tẹ̀lé wa kẹ́. Wò dá gbogbo action group Afẹ́nifẹ́re ẹgbẹ́ Yorùbá yẹn. Èmi rè yìí, mi ni wọ́n lọ́ wà lẹ́sẹ̀sì. Inú wọn wà ṣẹgbẹ́ mi lọ. Ìyẹn ti wà ní káláyé tó ṣayé. Ẹ lè nílùú kan tó máa wà unanimous on the goal.
Ìgbà tí majority la máa wá láti jà fómìnira pé it can never be unanimous. Ẹ̀ tẹnu wọn ẹ̀rọ ló máa sọ pé à gbàtà ló wà láyé gbogbo yẹ gbogbo Yorùbá kọ́ ló gbàtà ó lọ́wọ́. Èmi wò wá bẹ̀rẹ̀ tí Yorùbá bá gbàtà ó lọ́wọ́, tọ́sibẹ̀sì a máa ṣẹ́ṣẹ́ sí, Akínyìnrere a máa ṣẹ́ṣẹ́ sí. Ìlọ́yà ìṣàyẹ àwọn Akínfọ̀sílẹ̀ and so many others. Ẹ má jẹ́ kí ẹ jà ilẹ̀ nu gbogbo tí wọ́n tí wà tí àṣìṣe ò sí. Àwọn ṣé àwọn tó ń sọ̀rọ̀ ìwà yẹn ṣé ìṣe òfin ẹgbẹ́ kan wọlé tó gbé lẹ̀ tó lọ yẹn ló máa sọ̀rọ̀ púpọ̀ ìyẹn làwọn Ìgbò tó jẹ. Ẹ bá ròyìn rárá yẹn jẹ bó jẹ́ ní gbogbo Ìgbò sọ pé àwọn ọgbà ìjọba ibi tí gbé dúró sí èyí táwọn náà kọ́ mi ní ibi tẹ́tọ̀ gbé wà nìyẹn. Ìgbẹ́ ìlọ́ra yóò ta. Ẹ má jẹ́ kí ẹja ilé àbòjì wọ́n kọ́ fi ẹgbẹ́ ayé lójú ni. Ara ọ̀tọ́ tẹ̀ ti ra tó ti ra nìyẹn. Ọkọ̀ táwa fúnlẹ̀ ní ẹgbẹ́ Action Group ni ẹgbẹ́ pé ìjọba tó gé tó yà geere kí mẹ̀kúnnù gbádùn. Gbẹgbẹ́ tó dá iléèwé ọ̀fẹ́ lẹ́ni ẹ̀kọ́ ọ̀fẹ́ gbogbo ẹ̀gbá ibẹ̀ láwa. Ṣé àwọn tó ń tó fẹ́ gbọ́ orúkọ afẹ́fẹ́ wọlé àwọn Tinubu ṣọ́ọ̀ṣì yẹn ni gbogbo iléèwé iṣẹ́ wọn wá pé àwọn kan dá ìdìbò mi àmàjò kí wọ́n máa ṣe yóò ṣẹlẹ̀ láyé ìgbà tiwa. Gbogbo iléèwé tí Jákàndé kọ́ ẹ̀rí bó ti rí. Ṣé iye la ṣe ní kó pààrọ̀ òfin ká tutù ká jẹ jáde. Òfin pé wọ́n pa Action Group rẹ̀, wọ́n pa SSC rẹ̀, báwọn sọ́jà náà ṣe. Ó dẹ̀ tẹnu wọn pé báwọn sọ́jà gbà lọ ẹ tí wọ́n máa fi òfin tẹ̀ wá mọ́lẹ̀ ni. Àwa máa gbégbé Action Group jáde láti ìgbà tí ayé bá tutù àwa lẹ́nu ẹ̀ à ń tò lọ́wọ́. Yẹn lè ṣe ní wa pẹ̀lú gbogbo àwọn ìgbà tí Tinubu ta gbé débẹ̀ pẹ̀lú ẹgbẹ́ wa, ẹgbẹ́ tó jọ wá sẹ́yìn ní ẹgbẹ́ SDP tàwa dálẹ̀. Bọ̀dọ̀ yẹn ò lówó lọ́wọ́ wọn lè bá lè jà. Àwọn náà ti gbó wọn ti gbó bá bẹ̀ jẹ́. Tá a bá ti tún ìjọba yìí tó ká padà síbi àṣẹṣe, àlàáfíà ò lè tó yìí o. Agbára tó nílẹ̀ ló yẹ. Mo lè sọ gbà yẹn pé ẹbí Sunday Igboho gbogbo agbára tó yẹ ká ṣe la lè ṣe. Ìta lè ṣe sọ ilẹ̀ ló wà lẹ́nu ẹ̀. Àwọn ìjọba yóò ṣe ìjọba òótọ́, they are not the constitutional government. Ìjọba tó ń rú òfin tó fúnra ẹ̀ ṣe ni wọ́n. Ìjọba tó lọ́wọ́ tó lọ́ fògùn náà lọ́wọ́ lé ẹ̀ tó lóun wá ẹ̀ tí ó ṣe ṣe yẹn bí. Ó ti sọ́nù iye gbà. Wọ́n gbé lọ́wọ́ gbé ọlọ́kọ̀ọ̀tù kóòtù ní à Ìgbòho lẹ́tọ̀ọ́ kò ṣe kan tó burú. Wọ́n ẹ lọ sanwó ẹ̀ fún gbogbo kó tẹ́ ẹ bàjẹ́ ẹ lọ sọ fún ìyàwó ṣe. Ara ìjọba sọ́jà tó ń lò fún wa tàbí kókó bẹ́ẹ̀ nìyẹn. Ìjọba tó tí kóòtù gẹ́gẹ́ bí òbí wa ní constitutional democracy, àṣẹ tí kóòtù bá pa òun lábẹ́gẹ́. Ìjọba Buhari àkọ́pá tìlẹ́gbẹ̀ẹ́ kan ni. Wọ́n bá pààyàn lójú agbójúkúrò. Ọlọ́run ló máa yọ ọ́ níta wáyé o. Tẹ́ ẹ̀ bá ti pààrọ̀ oṣù yìí kẹ́lẹ́ ìjọba Buhari kúrò àtàwọn ẹlẹgbẹ́ ẹ̀. Inú oko ẹni lè máa kú sí o. Ìyẹn la gbàgbọ́ mi gbogbo ọ̀sẹ̀ bó ní kó fi wá sí òfin tí Sardauna Awólọ́wọ̀ àtàsíkò ìjì nígbà táwọn sọ́jà tí láwọn ń lọ. Tó o bá nígbà yẹn kọjá ká tó jọ jókòó ká tó fi gbàgbà máa gbàpọ̀ ṣe.
Tó o bá lè ṣe, tó bá gbọ́ ohun tí mo ti sọ tẹ́lẹ̀, kólúkálukú máa lọ́lẹ̀ yẹ ẹ̀ ló kàn. Ìta àwànú ẹ̀ yìí kì í ṣe àdéhùn tá a ṣe láti jọ gbé pọ̀. Òfin tá a jọ ṣe, òfin àlàáfíà tí oníkálukú máa gbádùn ni. Ìyẹn la fi federal character sí, la fi rotation sí. Gbàtọ́ dẹ̀ pé ìjọba ṣe fẹ́ yí padà tó máa fi wá bẹ́ẹ̀, wọ́n máa jọba lé lórí. Tó wà ní tó níyẹn, kó padà síbi àárọ̀. Àwọn ìjọba ìlú òyìnbó tó pa á pọ̀, à ń ṣe kan náà. Ṣùgbọ́n àwa ò ní láwa ń lọ kọ́ láwa la fà á. Ṣùgbọ́n àní wà ní ìlú tó ẹgbọ́n màmá tó wá jẹ́ position mi nìyẹn. Ìyẹn mo sọ lédè òyìnbó pé ibi tí IPOB àti Ìgbòho wà, mi ò support wọn fún secession, but mi ò dẹ̀ takò wọn pé kọ́ má gba secession orí ẹ̀rí. Mi ò support wọn tó gbé, mo rò pé tí ó ní Buhari bá fapò, ká ṣe restructuring, ká jọ agree sí bàbá ìjọba gbé pọ̀, kárì kò yẹ ló yẹ ni. Ṣùgbọ́n tó wá jẹ́ pé ìwé máa gàba lé wa lórí, tó gbé àpapọ̀ pé káwa jẹ́ ṣi kéèyẹ kéèyẹ tó máa gún ẹṣin làwa lẹ́yìn kókà kó máa lọ. Ìyẹn mo ṣe ní mi ò takò pé ká láti tó níyẹn o, orúkọ àlùkò àlọ́ jẹ́ orúkọ bàbá ẹ̀.
Ẹ dẹ̀ sì dúró sórí ìyẹn náà.
Mi ò gbọ́.
Mo dẹ̀ sì dúró sórí.
Ọbẹ̀ bẹ̀ mo dúró sí à ní dúró sórí Nàìjíríà tó wọ́n já àmà ṣẹ́rù. Mo ti sọ ẹ fún ọ̀gá they know that. But àwa kọ́ la máa ní afẹ́pín, a mọ àǹfààní tó wà nípa jọ gbé pọ̀. Ṣùgbọ́n àníjọ gbé pọ̀ níbi tí wọ́n máa tẹ̀ wá mọ́lẹ̀. Tí èèyàn bá wà ní ẹgbẹ́ tó gbádùn tó ṣe, kò ní fẹ́ kó bẹ́ẹ̀. Tó bá wà ní ẹgbẹ́ kan tó pé tó jẹ́ wàyà tó ìlú òyìnbó fúnra ẹ̀ tó jẹ́ Great Britain. Àwọn Scotland kí gbélé ìgbà wọn fẹ́ gbé wọn fi wọn mọ́. Ẹni tó takò pọ̀ fẹ́ kúrò òun pẹ̀lú prime minister jọ jókòó. Wọn ò lè lọ́kọ́ lọ fọ́lẹ̀ ibi tí ìtọ́lọ̀ ṣe ń gbòó. Mo dẹ̀ sọ ní pépà pé kí ni kò tí Sunday ṣe tó yàtọ̀ sí àwọn tó fẹ́ gba òmìnira ní Scotland ṣe. Ọ̀dọ́ ẹ wáyé nìkan ní gbogbo ẹ̀. Pẹ̀lú pé àwọn Haúsá wà ló àjọba, wọ́n lè ti mú àwọn jẹgúdújẹrá ilẹ̀ Yorùbá, wọ́n ti fi tìbọ̀dì, wọ́n máa rẹwà jẹ, wọ́n á mú irun àkàrà, wọ́n mú ẹyẹ ìdákẹ́ ń bẹ̀. Àwọn tá à ń sọ̀rọ̀ ìwèrè ni wá.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.